Ọ̀rọ̀ àjọsọ wa.
Ọ̀rọ̀ àjọsọ wa ó di mímúṣẹ. Ọ̀rọ̀ àjọsọ wa.
Elédùà, mo mà dúpẹ́ o ṣe.
Ọ̀rọ̀ àjọsọ wa ó di mímúṣẹ. Ọ̀rọ̀ àjọsọ wa.
Àjọ̀dún ọdún kẹrin ti Freedom Faith Ministry Christian Center tó wọlé wẹ́rẹ́ o, níbi tí àìrígbẹ́jọ́ ti dìyà àbíyè. Ẹ̀rí tó dájú ní Olúwa fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ìsọjí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún láti ọwọ́ Evangelist Michael Olùṣẹ̀san Bàbá 1010 JP, ẹni tí Ọlọ́run fi ọ̀rọ̀ àti àdúrà àgbàṣẹ fún ní sáà yìí tí kò ní àbùlà nínú. Ìwé Àìsáyà 45 verse 13 wípé, "Mo ti gbé e dìde nínú òdodo, èmi ó sì mú gbogbo ọ̀nà rẹ̀ tọ́. Òun ó kọ́ ìlú mi, yóò sì dá àwọn òǹdè mi sílẹ̀. Kì í ṣe fún owó tàbí èrè lolú àwọn ọmọ ogun wí." Nítorí náà, ẹ̀yin tí a dẹrù wọlé lórí, máa bọ̀ nínú ìsọjí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí láti pàdé Jésù Olùgbàlà, níbi tí ìwọ yóò ti fẹnu rẹ pèdè pé, "Olúwa, mo fẹ́ rí ọ." Gbogbo ìṣòro ayé rẹ yóò sì lọ lọ́gán. Àwọn tó ti jàǹfààní oore Ọlọ́run nínú ìsọjí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí ló mọ̀ pé Olúwa Ọlọ́run kò yípo padà láti gbọ́ ìránṣẹ́ rẹ̀ Bàbá 1010 JP nítorí ọ̀rọ̀ rẹ̀. Máa bọ̀ ní Unit 7, Fonlane Road, South Tottenham, London, N15 4QL ní 29th of September 2017, last Friday of September. Àwọn buses tó gbé ọ dé ibi ìsọjí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí ní bus W4 àti 41 láti Seven Sisters Station. Àwọn bus tó dé Seven Sisters Station láti ibi gbogbo ní 47, 76, 149, 243, 259, 279, 318, 349, 476 W4. For more information, contact 079 561 29522, 079 561 29522, 079 41 983 111, 079 41 983 111, 074 051 34059, 074 051 34059. Àwọn olórin ẹ̀mí oríṣiríṣi ni yóò bá wa gbé Jésù ga níbi àjọ̀dún ọdún kẹrin ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí. Olùgbàlejò olórin ẹ̀mí ni Esther Ayaba, Queen of Praise, àti Olúbùnmi Ebony. Tí ìṣògo ara kọ́, ẹni tí Ọlọ́run fi àdúrà wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ní wàrà ṣe sàrán ní sáà yìí ni Evangelist Michael Olùṣẹ̀san Bàbá 1010. Ọ̀rọ̀ Ọlọ́run wípé kó tó pè òun ti gbọ́. Kí ló ń dá ọ dúró láti bọ́ kúrò nínú àjàgà ayé? Wí fúnra rẹ pé, "Olúwa, mo fẹ́ rí ọ." Agogo 8 alẹ́ di agogo 5 ìdájí, 8 p.m. to 5 a.m. of 29th of September, last Friday of September, ní Unit 7, Four Lane Road, South Tottenham, London, N15 4QL níṣẹ́ ìyanu ojúkorojú ti ń dúró dè ọ́ nínú ìsọjí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún tí Olúwa tọwọ́ ẹni àmì òróró rẹ̀ gbé kalẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí lọ́dọọdún ti ń wáyé. Kí ló ń dá ọ dúró sẹ́ẹ̀? Àǹfààní wà fún ọ láti rí Bàbá 1010 JP fún ọ̀rọ̀ tó ta kókó nínú ayé rẹ láti 7:30 p.m. to 9:15 p.m. lọ́jọ́ kan náà. Ẹ̀ẹ̀kan ṣoṣo ní ìsọjí ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún wáyé. Máa bọ̀ kó wá fúnra ara rẹ wá solution sí ọ̀rọ̀ ara rẹ. Ìsọjí ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún kọjá ìròyìn lásán. Tó wò kó rí i pé rere lolúwa. Olúwa, mo fẹ́ rí ọ.
Ilẹ̀ má lánú gbẹ̀jẹ̀ mi.
Mí sí mi, ẹ̀mí